Lórí ètò Bó Ṣe Ń Lọ lónìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi ọkọ̀ kan gbọ̀ọ̀rọ̀ tó jẹ́ ọkọ̀ bọ̀gìnì, èyí tó jẹ́ iṣẹ́ ìwádìí àti ìmọ̀jìnlẹ̀ pẹ̀lú iléeṣẹ́ kan tó ń pèlè ohun táràlú ń lò bí ìgbáyégbádùn, ohun èlò amáyédẹrùn láwùjọ nílẹ̀ China. Ọkọ̀ yìí wọ́n ṣe é níṣe tó lè borí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú pópó, torí tó láǹfààní láti rìn láwọn ojú pópó ibi tí àwọn ọkọ̀ tó kù náà ti ń rìn. Pàápàá jùlọ, ó láǹfààní láti borí ọkọ̀ míì láti gba orí wọn kọjá láì ní ìfaragbúnra, láì ṣèpalára fẹ́nikẹ́ni tàbí fún ọkọ̀ tó ń bọ̀ látẹ̀yìn láti kọjá lábẹ́ rẹ̀. Báwo lọkọ̀ yìí ṣe rí? Èrò mélòó ló lè gbà? Ṣé ọkọ̀ tí wọ́n ti ṣe tán ni àbáwọn iṣẹ́ àgbéǹde àtinúdá ọjọ́ iwájú? Lórí ètò Bó Ṣe ń Lọ, ẹ jẹ́ ká wo bó ṣe lọ. Oríṣiríṣi nǹkan àràmàǹdà ló ń wáyé lásìkò ayédáadé yìí, pàápàá jùlọ láwọn onídàgbàsókè èyí tó jẹ́ orílẹ̀-èdè tó ti ń rí bí nǹkan ṣe ń lọ síwájú tayọ àwọn orílẹ̀-èdè tó ṣẹ̀ ń gòkè àgbà bọ̀ bí ilẹ̀ China, ilẹ̀ India, Japan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àgbéǹde àrà kan tó tún wáyé èyí tó jẹ́ ọkọ̀ tó ga nílẹ̀ tó sì lè gbé ọ̀pọ̀ èèyàn lẹ́ẹ̀kan náà ní ọkọ̀ tí wọ́n pè ní Motor Bridge Lift. Ọkọ̀ ọ̀hún farajọ ọkọ̀ ojú irin, bẹ́ẹ̀ sì ni àwọn ojú pópó tiẹ̀ náà ní ẹ̀bá ọ̀nà tó lè rìn láwọn òpópónà léè tí ọkọ̀ gangan rìn. Airlift Station jẹ́ ọ̀kan gbòógì lára àgbéǹde èyí tó jẹ́ ọgbọ́n àtinúdá àwọn tó ti ń wo ìjókòó ọlọ́pọ̀ èèyàn èyí tó lóǹkà tó lè gba ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn lẹ́ẹ̀kan náà lásìkò tí wọ́n bá ń sá fún súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, yàtọ̀ sí àkàsọ̀ èyí tí a mọ̀ sí built-in elevator. Pàápàá jùlọ, àti gòkè sínú mọ́tò yìí dàbí ìgbà tó ní ààyè kan tí wọ́n ti ṣe lọ́jọ̀ tó lè lo ààyè bí iná lẹ́ńtíríìkì tàbí bátìrì léyìí tó ń fúnra rẹ̀ lè fi gbé èèyàn dé òkè, léè tó ṣiṣẹ́ dàbí built-in elevator gangan tó ń wà láwọn àyè ìgbafẹ́, ilé gogoro tàbí ilé ìtajà ńlá. Inú rẹ̀ gbòòrò tó bẹ́ẹ̀ tó lè gba ọ̀kẹ́ èèyàn lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ sì rèé, ó lè pẹ̀lú àwọn tó ń lọ káàkiri lójú pópónà láti rìn láàyè kan náà, torí tí àyè ẹsẹ̀ táyà tiẹ̀ ti jẹ́ ṣíṣe lọ́jọ̀ sẹ́bàá ọ̀nà yìí. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ṣe wí lórí bó ṣe ń lọ, irú ọkọ̀ yìí lè rìn láì faragbọ́n kankan tàbí ìdíwọ́, bẹ́ẹ̀ sì ni kò lè ní jàǹbá. Ṣíṣe rẹ̀ wáyé pẹ̀lú àgbékalẹ̀ kan láti borí ìṣòro èyí tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wòye ẹ̀ pé a lè tayọ mímáa sá kíjokíjo súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ nígbà tíṣẹ́ ìwádìí náà bẹ̀rẹ̀ lọ́dún 2016. Lọ́dún 2016 yìí, iléeṣẹ́ kan tó wà nílẹ̀ China ló kọ́kọ́ wòye ìgbàlódé lílọ bíbọ̀ léyìí tí yóò fẹ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ pé ohun nǹkan lè kọjá lábẹ́ mọ́tò tàbí kí mọ́tò yìí fúnra rẹ̀ kọjá lórí nǹkan láì gbúnra wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ó lè rìn níbi mítà 22 nígbà tí fífẹ̀ rẹ̀ fẹ̀ tó bí mítà 8 sí ẹ̀gbẹ́ méjèèjì, yàtọ̀ sí àkàsọ̀ ìgbàlódé tí wọ́n lè ti fi sọ̀kalẹ̀ lára rẹ̀. Bákan náà ni wọ́n ṣe àyè lọ́jọ̀ èyí tó jẹ́ pé ó lè ṣí bíi afárá àtẹ̀gùn láti bọ́lẹ̀ nínú mọ́tò náà. Bẹ́ẹ̀ sì ló ní ṣíṣí lẹ́gbẹ̀ẹ́ léyìí tí yóò fààyè gba bíbọ́lẹ̀ láì ní ìrira fáwọn èrò tó wà nú ẹ̀. Ẹ káàbọ̀ padà láti ibi iṣẹ́ ìwádìí lórí Motor Bridge Lift, èyí tó jẹ́ ọkọ̀ kan tí wọ́n ṣe lọ́jọ̀ yàtọ̀ láti lè jẹ́ kí aborí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀. Mo nígbàgbọ́ pé kárí ilẹ̀ àgbáyé yóò di tọ́rọ́ fọ́nkálé. Ká sún sípele tó kàn pẹ̀lú iṣẹ́ ìwádìí míì tó tún lapa tó jọjú, Gamma Birth Robot. Èyí kọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ akẹ́kọ̀ọ́ ìmọ̀ ìkọ́ṣẹ́ ìṣègùn òyìnbó, medical science, medical students, ní bí a ṣe ń bímọ, bá a ṣe ń gbẹ̀bí nírọ̀rùn, àwọn ìlànà àtẹ̀lé àti nǹkan tí wọ́n ṣe. Rọ́bọ̀tì ni lóòótọ́, ṣùgbọ́n rọ́bọ̀tì yìí fúnra rẹ̀ ó lè bí ọmọ. Wọ́n ti ṣe é níṣe tí wọ́n pèlò àwọn nǹkan sínú rẹ̀ àti bí èèyàn ṣe ń bímọ, báwọn obìnrin ṣe ń bímọ gẹ́lẹ́. Ó yà wá lẹ́nu. Ẹ jẹ́ ká wò ó nínú àwọn iṣẹ́ ìwádìí lórí ètò Bó Ṣe Ń Lọ. Yàtọ̀ sí àwọn àgbéǹde àrà ọ̀tọ̀ èyí tó jẹ́ iṣẹ́ ìgbàlódé ohun ìmọ̀jìnlẹ̀ nínú kíkọ́ ilé, Líla ojú pópó, ṣíṣe afárá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn onímọ̀ kò dúró lórí àwọn àgbéǹde àrà ọ̀tọ̀ tó lè wúlò lẹ́ka bí ètò ẹ̀kọ́ èrò afarajọ̀yàn kan ṣe ti ń ṣiṣẹ́ láti bímọ bí èèyàn bá ṣẹ̀ ń bímọ gangan. Wọ́n pè é ní Noel Robot, èyí tí iléeṣẹ́ Gamad Scientific ṣe láti kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ìkọ́ṣẹ́ ìṣègùn òyìnbó, èyí tó jẹ́ onímọ̀ ìkọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ti sáyẹ́ǹsì, ní ìlànà àti ìgbésẹ̀ gbígbẹ̀bí ọmọ tuntun fún aláboyún. Nínú iṣẹ́ rẹ̀ tí wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan tò papọ̀, rọ́bọ̀tì kékeré náà ní ààyè kan tó èyí tó gbòòrò nínú gẹ́gẹ́ bí ààyè tí ọmọ ti lè jáde lára rẹ̀. Bákan náà ló ní okùn bí àti àfijọ́ ìkejì ọmọ, èyí tí Yorùbá ń pè ní ibi ọmọ. Rọ́bọ̀tì ọ̀hún jẹ́ afarajọ̀yàn láti kọ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí lórí bí a ṣe lo iṣẹ́ ìmọ̀jìnlẹ̀ ìgbàlódé fi gbẹ̀bí, tó sì ní bátìrì tó lè ṣiṣẹ́ nínú rẹ̀, èyí tí ó sọ ṣíṣiṣẹ́ rẹ̀ di bí àárín wákàtí 10. Iléeṣẹ́ Gemad Scientific tó ṣe rọ́bọ̀tì ọ̀hún wà ní Miami, ilẹ̀ Florida, pẹ̀lú oníranran ẹ̀rọ afarajọ̀yàn láti kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nílé ìwòsàn àti ìdánilẹ́kọ̀ọ́ àmójútó ìlera ìṣègùn òyìnbó níléeṣẹ́ ológun, pàápàá jùlọ àmójútó ètò ìlera pàjáwìrì. Lọ́dún 1946 ni wọ́n ṣe àgbéǹde iléeṣẹ́ náà pẹ̀lú oníranran àwọn nǹkan atọ́nà èyí tó lè kọ́ àwọn tó ń kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ní ìlànà tuntun, èyí tó mú kí iṣẹ́ ó tún rọrùn. Nígbà tí ròyìn bó ṣe ń lọ ṣèwádìí, a rí gbọ́ wípé ó kéré tán àwọn òṣìṣẹ́ tó tó 300 ó lé díẹ̀ ló wà nílé iṣẹ́ Gamad Scientific léyìí tó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní bá a ṣe ṣiṣẹ́ ìkọ́ṣẹ́ ìṣègùn òyìnbó tìgbàlódé. Ṣé ẹ mọ̀ pé ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, ó jẹ́ kó kọ́lé alájà gogoro, èyí tó fara pẹ́ rọ́bọ̀tì tí ó ń bímọ tó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ìṣègùn òyìnbó ní bá a ṣe gbẹ̀bí. Ìmíì tún ni wọ́n pè ní Odon device. Àgbéǹde àrà ọ̀tun yìí, òun jẹ́ ìkan tó lè dóòlà ìyálọ́mọ àti ọmọ lásìkò tí gbígbẹ̀bí bá fẹ́ nira. Wọ́n ṣe é ní ṣíṣe tó jẹ́ wípé bí ọmọ bá há sínú àpò bí, yóò lọ ṣàtọ́nà àti fà á jáde. Ta ló ṣe é? Níbo náà ti ṣe é? Ọdún wo ló ṣe é? Àti kí náà fi ṣe é? Ẹ já wò ó lórí ètò bó ṣe ń lọ. Yàtọ̀ sí rọ́bọ̀tì tó ń kọ́ni bí a ti ń gbẹ̀bí, àgbéǹde kan pàtàkì tún ní irú irinṣẹ́ ìgbàlódé tí a lè lò láti dóòlà ọmọ, pàápàá jùlọ fáwọn ọmọ tó bá há sínú àpò ìbí. Wọ́n pe orúkọ àgbéǹde tuntun náà ní Odon device. Ẹnìkan tó jẹ́ onímọ̀ àtúnṣe ọkọ̀ ẹ̀yìn mẹkáníìkì ọmọlẹ̀ Argentina, George Hodon, ló ṣàgbéǹde rẹ̀. Èyí ni bó ṣe ṣiṣẹ́. Àpò kan tó jẹ́ ìṣàtọ́nà ṣíṣàwárí orí ọmọ tuntun ní máa ń jẹ́ lílò ṣáájú láti fi orí ọmọ tuntun náà hàn. Lẹ́yìn ìgbà náà ni àdó rọ́bà rébété tí a máa fi ń fẹ́ afẹ́fẹ́ yóò tẹ̀lé láti fẹ́ afẹ́fẹ́ yí ká ibi tí orí ọmọ ọ̀hún bá há sí nínú àpò bí, nígbà tí àwọn dókítà yóò máa fa àpò èyí tí ó jẹ́ ṣíṣàwárí orí ọmọ náà tí ò fi gbogbo ara gbẹ fúrúfúrú láti rọra wọ́ ọmọ tuntun ọ̀hún jáde nínú àpò bí tó há sí. Hodon ní òun ronú àgbéǹde náà lẹ́yìn tó wo fọ́nrán kan lórí bí a ṣe lè yọ ìdérí tó bá há sínú ìgò, èyí tó mú un ronú wípé àgbéǹde Hodon device lè ṣèrànwọ́ fún àwọn ọmọ tuntun àti àwọn ìyálọ́mọ káàkiri àgbáyé. Ẹ káàbọ̀ padà. Àwa náà ti rí àwọn iṣẹ́ àgbéǹde tuntun tuntun léyìí tó jẹ́ pé àrà ọ̀tun ni. Ẹ já bomila ètò ọ̀hún díẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lóhunkóhun tẹ́ ẹ fẹ́ kí atọ́kùn ètò bó ṣe ń lọ mọ̀, àwọn agbọ̀n kan síra ẹni tó jẹ́ ti ìgbàlódé, WhatsApp, Instagram, Twitter àti iléeṣẹ́ wa àti tèmi fúnra mi gẹ́gẹ́ bí atọ́kùn ló ń lọ lórí móhùnmáwòrán yín. Lẹ́yìn ìdánudúró yìí, ètò ń tẹ̀síwájú, ẹ má gbé kúrò. Tá a bá tẹ́ pẹpẹ àwọn ètò lóníranran àti àwọn nǹkan táwọn èèyàn ń ṣe láàyè ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ìrònú tuntun, á rí wípé bí ká ṣe ẹ̀rọ ìgbàlódé abẹ́yẹfò tó ń ṣe ohun tó ṣe pàtàkì Tá a mọ̀ sí drones. Bẹ́ẹ̀ náà ni àwọn rọ́bọ̀tì náà tún ṣe kókó, torí wípé wọ́n ti ń gba ìṣe àwọn ẹ̀dá ọmọnìyàn ṣe, yàtọ̀ sí wípé mímí, jíjẹ, ká sùn, ká jí, ká ṣe gá, ká ṣègbọ̀nsẹ̀. Yàtọ̀ síyùn, àwọn rọ́bọ̀tì tí ń ṣiṣẹ́ lóníranran tó fẹ́ẹ́ jọmọ́ afarajọ̀yàn ni wọ́n ṣe ń pè ní ẹ̀rọ aṣiṣẹ́ bí afarajọ̀yàn. Èyí tá a fẹ́ mú lọ́tẹ̀ yìí, òun náà ni rọ́bọ̀tì kan tó jẹ́ wípé láwọn ilé oúnjẹ ìgbàlódé, ààyè ìgbafẹ́ ìgbàlódé ni wọ́n ti ń lò ó. Ó lè gbé oúnjẹ láti ọ̀dọ̀ àwọn tó ń ṣàtọ́nà kò kárí títà àti rírà oúnjẹ lọ sí orí tábìlì tá a ti fẹ́ jẹun fẹ́ni tó fẹ́ jẹun lásìkò tẹ́ni náà nílò oúnjẹ. Ẹ jẹ́ ká wò serving robot, àwọn rọ́bọ̀tì tó jẹ́ pé oúnjẹ wọ́n ń pín ká ní wìtìwìtìwìtìwìtì lórí tábìlì kan sí kan láì jẹ́ wípé àwọn èèyàn ṣiṣẹ́ tàbí wọ́n fọwọ́ kàn. Bí wọ́n bá ti gbé oúnjẹ sínú rẹ̀, ọ̀yà ológeere. Bó ni wọ́n ṣe ṣe, ibo ni wọ́n ṣe ṣe, àti pàápàá jùlọ báwo ni wọ́n ṣe ṣe, ibo ni wọ́n ti ṣe, àti pàápàá jùlọ báwo ló ṣe ń ṣiṣẹ́. Ǹjẹ́ òun nìkan ni? Ǹjẹ́ kò ní ìkúnwọ́? Ǹjẹ́ kò ní ìṣàtìlẹ́yìn fún? Ẹ já wò ó lórí ètò Bó Ṣe Ń Lọ, ká tún fi mọ bó ṣe ń lọ. Yàtọ̀ sí pé àwọn báńgbégbá báńgbárọ̀ máa ń pọ̀ láwọn ilé oúnjẹ tàbí ààyè ìgbafẹ́ látìgbà ìwáṣẹ̀ wá, báyìí jíjẹun láwọn ààyè olóúnjẹ ìgbàlódé tún ti di ìrọ̀rùn. Ẹ̀rọ rébété kan tí wọ́n ń gbé oúnjẹ kiri orí tábìlì ẹni láìsí ìṣìnà ti wà káàkiri tí wọ́n pè ní serving robot. Nílẹ̀ China, wọ́n ṣe àwọn ẹ̀rọ rébété rébété kan èyí tó lè máa lọ káàkiri láyè ara tiẹ̀ láti dá àwọn oníbàárà lóhùn lórí irú oúnjẹ tí wọ́n bá fẹ́. Ilé ìtajà ìgbàlódé ọ̀hún tó wà ní Shanghai ilẹ̀ China làkọ́kọ́ irú ẹ̀ tí yóò lo àwọn ẹ̀rọ aṣiṣẹ́ bí èèyàn rébété yìí, nígbà tí àwọn rọ́bọ̀tì yóò máa gba oúnjẹ láti jábọ̀ rẹ̀ lórí tábìlì tí wọ́n ti fẹ́ irú oúnjẹ bẹ́ẹ̀ gangan. Yàtọ̀ sí pé rọ́bọ̀tì tó ń ṣe ètò wíwà ní mímọ́ àyíká láti fọ ilẹ̀, ilé tàbí abọ́. Bákan náà, àpọ̀jù iṣẹ́ rẹ̀ ni láti fọ àwọn abọ́ léyìí tó bá wà fún àmójútó nílé oúnjẹ ọ̀hún fún àwọn tó bá fẹ́ ra oúnjẹ, tí wọ́n sì mú àbọ̀ lọ bá àwọn tó jẹ́ òṣìṣẹ́ àmójútó káàkiri àgbọ̀n ọ̀hún. Yàtọ̀ sí fífabọ́ yìí tí wọ́n máa ń lò káàkiri, à ń làágùn jìnnà kò sí ńbẹ̀ rárá. Lẹ́yìn tí wọ́n bá fọ̀ tán, yóò padà jáde nísàlẹ̀ rẹ̀ láàyè tí wọ́n ti ṣe sí i nígbà tí yóò ti yọ kúrò nínú à ń fọ ẹ̀gbin àti àwọn pàǹtí tó bá wà lára ru abọ́ bẹ́ẹ̀. Lára àwọn tó sọ̀rọ̀ nínú iléeṣẹ́ ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé ṣíṣiṣẹ́ ti yàtọ̀, bẹ́ẹ̀ ló sì ṣàdínkù iye èèyàn tó lè ṣiṣẹ́ nírú àyè ìgbafẹ́ bẹ́ẹ̀. Ewu tó rọ̀ mọ́ táwọn aláríwòye ti wò ní wípé ó ṣeé ṣe kó ṣàdínkù ìgbanisíṣẹ́ káàkiri àwọn àyè ìgbafẹ́ bẹ́ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ó fi iṣẹ́ rọrùn, ẹni tó sì ṣàgbéǹde rẹ̀ tó jẹ́ ọmọ ilẹ̀ China pàápàá wòye wípé kò sí à ń làágùn jìnnà lórí irú àwọn iṣẹ́ tó jẹ́ pé ẹ̀rọ lè ṣe láyé òde òní. Ètò Bó Ṣe ń Lọ náà ló ń wáyé lórí móhùnmáwòrán Impact Africa Television, IATV. Ní orí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa wo àwọn ohun tó jẹ́ titun, àwárí nǹkan titun, ìṣàgbéǹde ìròrí titun léè tó ń wúlò fáwùjọ. Nílẹ̀ Amẹ́ríkà, wọ́n wòye wípé àwọn òpópónà tó ń bàjẹ́, ó ṣeé ṣe kó jẹ́ títúnṣe láì nira rárá, pàápàá jùlọ láì jẹ́ pé àwọn ìjọba lọ́wọ́ sí i. Tá a bá wo àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ bóyá bí ilẹ̀ wa Nàìjíríà, àwọn kòtòkòtòkòtò kan máa ń wà láwọn ojú pópó káàkiri, èyí tá a mọ̀ sí potholes. Ṣùgbọ́n bá a ṣe lè dí àwọn kòtò pẹ́pẹ̀pẹ́ yìí, ó wà. Ìmíì wà tó jẹ́ pé bó bá ti fẹjú jù, omi ọ̀gbàrá lè ya sínú ẹ̀, Léyìí tí ó sì pagidínà lílọ bíbọ̀ ọkọ̀ tàbí kó ṣe àwa fúnra wa níjàmbá láìròtẹ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n ti gbé àgbéǹde ọgbọ́n kan tuntun dìde. Ó dàbí rọ́ọ̀gì tá a máa ń tẹ́ inú ilé wa tàbí tá à ń tẹ́ sọ́fíìsì wa. Òun látẹ̀lé àwọn kòtò ilé lórí tí wọ́n sì fòlù kan kì í ló bá tán. Ẹni ló bá tán, ṣé kò jù báwọn lọ? Ìgbà wo ni wọ́n ṣe é? Bó ni wọ́n ṣe ṣe é? Báwo la ṣe ń lò ó? Àwọn ohun tó ṣe pàtàkì tẹ́ ẹ mọ̀nù lórí bó ṣe ń lọ. Ẹjá tún jọ wò yìí náà lórí ètò bó ṣe ń lọ. Iṣẹ́ kíkọ́ ohun àgbéǹde táwọn olóyìnbó ń pè ní construction ti yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Àbájọ tí àwọn irinṣẹ́ ìgbàlódé, ohun èlò ìgbàlódé àti àgbéǹde ìgbàlódé fi ń ṣèrànwọ́ lórí líla òpópónà tàbí kíkọ́ afárá. Kò sí tàbí ṣùgbọ́n nínú wípé ìgbà yóò lọ lórí àwọn òpópónà tí à ń ṣe. Àbájọ tí iléeṣẹ́ kan nílẹ̀ Amẹ́ríkà fi ṣàgbéǹde ìròrí kan bíi rọ́ọ̀gì léyìí tí à ń tẹ́ sínú ilé ṣùgbọ́n tó jẹ́ àtẹ́sílẹ̀ lójú pópó, èyí tó lè dí àwọn kòtò tó lè fa ìdíwọ́ fún lílọ jágara ọkọ̀. Wọ́n pe àgbéǹde náà ní pothole patch, èyí tó rọrùn fáwọn aládùúgbò pàápàá láti lò láì dúró de àtúnṣe ọ̀nà lọ́dọ̀ ìjọba. Wọ́n ṣe àgbéǹde ìgbàlódé náà nílẹ̀ Amẹ́ríkà, èyí tí wọ́n pè ní American Road Patch, láti ṣàtúnṣe àwọn ọ̀nà tó ti ń bàjẹ́. Bí wọ́n bá kọ́kọ́ bu yèèpẹ̀ adí òpópónà sí ààyè tó ti bàjẹ́ náà, wọ́n sì tẹ́ ohun tí wọ́n pè ní pothole patch lé lórí. Lẹ́yìn náà ni wọ́n fi òòlù kan lù ú láti máa fààyè gba àwọn lílọ bíbọ̀ ọkọ̀ tó jágara, èyí tí yóò ṣèdíwọ́ fún kí omi ó ya dí ojú pópó tó bàjẹ́ náà. Bẹ́ẹ̀ ni yóò sì sọ àsìkò lílo òpópónà di ọlọ́jọ́ pípẹ́ sí i. Òun ni ká jẹran kó pẹ́ lẹ́nu òǹfà ọ̀nà fún òní jẹ́. Mo nígbàgbọ́ pé ẹ ti ń gbádùn àwọn ètò yẹn bọ̀ láti bí àsìkò díẹ̀ sẹ́yìn tá a bẹ̀rẹ̀ sí tú kẹ̀kẹ́ ètò lórí ètò bó ṣe ń lọ. Àwọn iṣẹ́ ìwádìí àti ohun tuntun tá a tún kó wá lóde nù. Ẹ tún pàdé wa nígbà míì fákọ̀tún, ṣùgbọ́n fóhunkóhun tẹ́ ẹ fẹ́ fi tó wa létí, tẹ́ ẹ fẹ́ kí atọ́kùn ètò bó ṣe ń lọ mọ̀, ojú òpó tẹ́ ẹ lè fi kàn sí mi ló wà lórí ìwòran yín o. Àwọn ojú òpó ayélujára bíi Instagram, Twitter àti WhatsApp ló wà lójú ìwòran yín láti kàn sí mi fún ohunkóhun tí ẹ bá fẹ́ láti bá wa sọ. Títí gbà míì tẹ́ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ètò bó ṣe ń lọ. Ẹ jẹ́ ká máa tẹ̀lé bó ṣe ń lọ, kọ́rọ̀ ayé wa lè gba bó ṣe ń lọ, ká lè mọ àmọ̀dájú lórí bó ṣe ń lọ, ká lè rí ìgbéga nínú bó ṣe ń lọ. Adéjàre Àmùdá lórúkọ tèmi. Ó dìgbà.